Káàbọ̀ ní gbogbo tí ẹ ti ń gbọ́ wa, tí ẹ ti ń tẹ́tí sí wa káàkiri àgbáyé. Inú wa dùn wípé aláǹfààní míì láti bá yín pàdé lórí ètò yín kan náà tá a pè ní GCK ojoojúmọ́. Ètò tí ń fún ni láyọ̀, tí ń mórí ẹni yá, tí ń runi sókè, tí ń mú onígbàgbọ́ dàgbà, tí ń ran ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́ láti wá pàdé olùgbàlà. Lónìí la tún mú àkọ́tún ètò míì wá níbi tí ẹ ó ti máa ní àǹfààní àti bá olùṣọ́ àgùntàn WF Kúmúyì pàdé, ẹni tí wọ́n Ọlọ́run ti gbé kalẹ̀ fún ìran yìí. Iṣẹ́ ìránṣẹ́ wọn ti lé ní 50 ọdún nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Wọ́n sì wà níbẹ̀ gẹ́gẹ́ bí agbára Ọlọ́run tí kò yí padà. Mo sì gbọ́ Ọlọ́run gbọ́ wípé bẹ́ẹ̀ ti wá lónìí yìí, ọba ọ̀run ó ti pèsè àyè kan sílẹ̀ fún yín láti bùkún, láti yà ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti ìbùkún àrà ọ̀tọ̀ tí ó jẹ́ ìpín yín. Ẹ bá mi ká lọ bí a ti ń wọnú ìwàásù tòní. Mo gba Ọlọ́run gbọ́ wípé a bùkún fún yín.
Àmín. Òdòdó, òdòdó, òdòdó jẹ́ ohun tí ó máa ń bu ẹwà kún yàn. Tí a bá rí òdòdó gbé ka inú ilé láwọn ẹ̀gbẹ́ kan níbi ìjókòó sí ibi ìgbàlejò, ó máa ń bu ẹwà, ó máa ń mú kí inú ilé náà rẹwà púpọ̀. Ṣé ládùúgbò ní ká sọ àbí nínú ilé ní àyíká? Bóyá a rí òdòdó gbìn yíká ilé, a rí wípé ilé náà yóò dára, yóò lẹ́wà púpọ̀. Bóyá a tún wá dénú ilé yìí ńgbà míì, a tún wá rí i pé wọ́n ti tún gbé òdòdó míì sẹ́gbẹ̀ẹ́ kan, ó tún mú kí bẹ́ẹ̀ wuyì lọ́nà àrà ọ̀tọ̀, àfi bíi pé àfẹ́ débẹ̀ rí. Irú iṣẹ́ tí òdòdó yìí ń ṣe ní ìbùkún Ọlọ́run àti ojú rere Ọlọ́run máa ń ṣe ní ilé ayé onígbàgbọ́ nígbà gbogbo. Onígbàgbọ́ tó bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run máa ń buyì kún ìgbé ayé rẹ̀ ní nígbà gbogbo. Àlékún àlékún ni Ọlọ́run máa ń fi irú ilé ayé ẹni bẹ́ẹ̀ ṣe. Àkókò mìíràn rèé tí Ọlọ́run ti pèsè láti ṣàlékún ilé ayé rẹ pẹ̀lú ohun tí ó dára. Tẹ́tí sílẹ̀ kí o sì gbọ́ ọ̀rọ̀ òtítọ́ yìí.
Ìkáàánú àti ìwò àwòtán méjèèjì. Àwòtán ìmúláradá ó ń wá nítorí ìkáàánú, nítorí ìfẹ́ Ọlọ́run, nítorí wípé kò fẹ́ kí ẹnikẹ́ni nínú wa, bí ẹnikẹ́ni nínú àwọn náà kó ṣègbé, ṣùgbọ́n kí olókólókò kí ó lè ronú pìwàdà, kó yí padà, kí ó sì wá sí ọ̀dọ̀ Ọlọ́run fún ìyè àìnípẹ̀kun. Mo gbàgbọ́ pé o rántí ìtàn gbogbo odidi ìlú kan. Ìlú wo ni à ń pè ìlú náà ní Nínéfè? Gbogbo wọn, wọ́n ti sáko lọ, wọ́n ti lọ sọ́nà tó lòdì, láti ẹni ńlá sí ti ẹni tó kéré jù, láti ẹni tó ga jù lọ láàrin wọn títí di ẹni tó kéré jù. Gbogbo wọn ti lọ sọ́nà tó lòdì. Ọlọ́run wá rán Jónà sí wọn. Ẹ rántí ìtàn náà bí Jónà ṣe sá lọ, tọ́lọ́run tún dá padà wá wípé kó lọ kéde pé ní 40 ọjọ́ bí Nínéfè wó. Báyìí Jónà, òye kò yé nípa ìkáàánú àti ìfẹ́ Ọlọ́run, kò yé Jónà. Ó lérò pé níwọ̀n ìgbà tọ́lọ́run ti sọ wípé ọkàn tó bá ṣẹ̀, kíkú ni yóò kú. Báyìí wọ́n ti ṣẹ̀, nítorí ìdí ẹ̀ wọ́n gbọ́dọ̀ kú, nítorí ago ẹ̀ṣẹ̀ wọn ti kún àti nítorí wípé ẹ̀ṣẹ̀ wọn ti pọ̀, ó sì ti mú wọn wá sínú kókó ìdájọ́ àti ìparun. Àti nítorí ìparun yìí, Ọlọ́run fúnra rẹ̀ ti kéde rẹ̀. Nítorí ìdí ẹ̀, Jónà lérò wípé òpin ti dé bá wọn fún Nínéfè, pé kò sí àbáyọ mọ́. Nítorí náà ó lọ sí Nínéfè láti ṣe ìkéde, ó lọ ṣe ìfilọ̀ rẹ̀ wípé òpin ti dé bá yín o, ẹ̀yin ará Nínéfè. Nítorí náà ó lọ ní ojoojúmọ́, ó ń sọ fún wọn wípé 40 ọjọ́ a ó bi Nínéfè wó. Jónà kùnà láti ní òye. Jónà kùnà láti gbà. Jónà kùnà láti mọ̀. Jónà kùnà pé òun kò ní ìfihàn Ọlọ́run wípé Ọlọ́run yìí yóò ṣàánú fún ẹni tó bá yí padà. Nítorí náà ó ń retí Wípé lọ́gán tọ́lọ́run bá ti sọ̀rọ̀ pé nínú 40 ọjọ́ Nínéfè ti lọ, ó wá ń dúró láìsí ìkáàánú, láìsí ìfẹ́, láìsí ìfẹ́ Ọlọ́run nínú ọkàn rẹ̀, láìsí lílè ṣeé ṣe wípé kí ẹnikẹ́ni kó ronúpìwàdà nínú wọn, kí ẹnikẹ́ni kó padà wá sọ́dọ̀ Olúwa. Nítorí náà ó wá ń dúró, ó ń retí. Ṣùgbọ́n àánú Ọlọ́run ó wá láti ọ̀run wá, látọ̀dọ̀ ọba àti àwọn èèyàn tó kù, láti ẹni ńlá sí ẹni tó kéré jù lọ, láti ẹni tó dẹ́ṣẹ̀ jù àti àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ wọn. Gbogbo wọn ronúpìwàdà. Bí yóò ṣe ṣẹlẹ̀ lónìí, mo ní bí yóò ṣe ṣẹlẹ̀ lónìí, bí o ṣe yí padà, báwọn sì náà ṣe yí padà, tí o sọ wípé ẹni lámọ̀ ni mí, ẹni gbajúmọ̀ láwùjọ ni mí, ẹni tí gbogbo èèyàn mọ̀ ni mí, obìnrin onínúure tí gbogbo tó lawọ́, tí o bá lè mọ̀ wípé o ti ṣẹ̀ sí Ọlọ́run àti sí ènìyàn, tí o sì mọ̀ wípé ègbé àti ìparun ayérayé lẹ̀tọ́ ẹ, bí o bá jókòó sínú ìgbéraga kó o wá sọ pé Olúwa mo wá o, ẹlẹ́bi náà ni mí o, mò ń béèrè fún àánú, mò ń béèrè fún ìkáàánú, n ò gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ ara mi, ṣùgbọ́n mo gbẹ́kẹ̀lé ìkáàánú àti ìfẹ́ Ọlọ́run. Bí àwọn èèyàn yẹn ní Néfè, bí àwọn ṣe ronúpìwàdà, bí ìwọ náà bá lè ronúpìwàdà bẹ́ẹ̀ tí Ọlọ́run ṣàánú fún wọn, yóò ṣàánú fún ìwọ pẹ̀lú. Wọn nílò láti pariwo, wọn ní láti kígbe, àti gbé ejò yẹn sókè níbi tí wọ́n sì wà níbikíbi. Mósè wípé agbára Ọlọ́run yóò so papọ̀ pẹ̀lú wọn, pé nítorí pé wọ́n ti ṣe nǹkan tí bàbá tí bẹ lọ́run sọ fún wọn láti ṣe. Ẹ wò ó, ẹ wo ejò tí a ti gbé kọ́ igi náà báyìí, gbogbo ìṣòro wọn yóò sì rí kọjá. Jésù Kristi ó sì ṣe àtẹnumọ́ eléyìí, ó wí pé gẹ́gẹ́ bí a ṣe gbé ejò sókè ní aginjù, bákan náà ó ti kú fún wa báyìí nísinsìnyí tí ó ti ru ìrora wa, báyìí tí ó ti gbé ẹ̀ṣẹ̀ àti ẹ̀bi wa lọ. Bí a ṣe ń wo Jésù Kristi, ó ní ẹ gbójú sókè kí ẹ sì wò mí gbogbo òpin ayé, kí a sì gbà yín là. Yóò gbà ọ́ là. Mo ní yóò gbà ọ́ là. Ìdí ni tó lórin Dáfídì fi sọ wípé fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi àti ohun gbogbo tí ó wà nínú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Ó ní ẹni tí ó dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Gbogbo olúkúlùkù tó ní ìdálẹ́bi fún ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n sì mọ̀ wípé a ti mú ìdájọ́ náà sórí ẹni olúkúlùkù tí wọ́n wá jẹ́wọ́, tí wọ́n ṣetán láti kó àwọn ẹ̀ṣẹ̀ náà sílẹ̀, tí wọ́n tọ̀ Kristi wá, ẹni tó kú fún ọ lórí igi àgbélébùú ní Calvary, lẹ́sẹ̀kẹsẹ̀ lójú ẹsẹ̀ ìgbàlà yóò tó ẹ̀ wá. Báyìí Dáfídì kọ̀ọ̀kan sọ wípé ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì nìkan, ó sọ wípé ẹni tí ó wo tí ó tán gbogbo àrùn mi, ìwòsàn mi ó wà lónìí. Ní àkókò tí Jésù Kristi lórí ilẹ̀ ayé níbi tó gbé, adẹ́tẹ̀ tọ̀ wá, ó wípé bí ìwọ bá fẹ́, ìwọ lè mú mi lára dá. Jésù dáhùn, ó wípé olùwòsàn, olùràpadà, olùdáǹdè wa, ó fọwọ́ kàn án, ó ní mo fẹ́, ara rẹ̀ sì mọ́. Ó sì wà bákan náà lónìí bó ṣe wà ní ìgbàanì. Ó ń wo ìwòsàn rẹ̀ yóò tọ̀ wá lónìí. Balógun ọ̀rún ní wá, ó ní ìránṣẹ́ mi dùbúlẹ̀ àrùn ẹ̀gbà nílé. Jésù sọ pé mò ń bọ̀ láti mú lára dá. Ọkùnrin yẹn sọ pé n ò yẹ, mo kàn tọ̀ ẹ́ wá ní torí pé mo mọ̀ pé wà ní ìkáàánú, wà ṣàánú fún wa, kan sọ kìkì ọ̀rọ̀ kan, ara ọmọ mi yóò sì yá. Jésù sì sọ ọ̀rọ̀ kan, ara ọmọ ọ̀dọ̀ rẹ̀ sì yá. Jésù Kristi Olùwòsàn, olùdáǹdè wa, olùràpadà wa, ó sì wà bákan náà lónìí. Yóò sọ ọ̀rọ̀ náà sínú àìsàn ayé rẹ yẹn, yóò sì kúrò níbẹ̀ lórúkọ Jésù. Bíbélì ṣe àkọsílẹ̀ wípé gbogbo ẹni tó tọ̀ wá, ó mú gbogbo wọn lára dá. Ó mú gbogbo wọn lára dá. Ó sì ń tọ́ ẹ̀ bọ̀ lónìí. Ibikíbi tó wù kó wà, ó wà níbí, ó wà lọ́hùn yẹn, ó wà lórílẹ̀‐èdè mìíràn, ibikíbi tó o ti ń so papọ̀ pẹ̀lú wa, bí ọ̀rọ̀ náà ṣe tọ̀ ẹ́ wá lónìí, agbára Olúwa yóò ti ọ̀rọ̀ náà lẹ́yìn, yóò sì mú lára dá, yóò fún ọ lóore ọ̀fẹ́, yóò fún ọ lókun, yóò fún ọ ní agbára láti má ṣe tẹ̀síwájú nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ mọ́. Eléyìí ni ìgbàlà. N ó gbàdúrà pẹ̀lú ẹ̀ báyìí. Bó o ṣe nawọ́ rẹ sókè, kí o gbàgbọ́ wípé àdúrà yìí wà fún ọ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí àwọn tó ti finú fídọ̀ tinútinú wọn tí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n mọ̀ pé àwọn ò tí ì lè gbé ìgbé ayé òdodo látẹ̀yìnwá, àwọn ò gbé ìgbé ayé tó borí ẹ̀ṣẹ̀. Wọ́n jẹ́ ẹlẹ́bi. Olúwa, wọ́n ń yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ wọn, wọ́n sì ń tọ̀ Kristi wá, Kristi nìkan, tí wọ́n ń gbà gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n, ẹ gbà wọ́n là lórúkọ Jésù. Mo gbàdúrà wípé ẹ̀mí yóò jẹ́rìí pẹ̀lú ọkàn wọn wípé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìgbé ayé àtẹ̀yìnwá, ìwà àtẹ̀yìnwá, ìṣe ẹ̀ṣẹ̀, ìgbé ayé ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá, gbogbo rẹ̀ yóò rí kọjá. Ìgbé ayé ọ̀tun yóò tọ̀ wọ́n wá nísinsìnyí ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé agbára máa lọ má sì dá ẹ̀ṣẹ̀ mọ́, kí wọ́n gbé ìgbé ayé òdodo, ìgbé ayé ọ̀tun, ìgbé ayé tó dòmìnira bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ẹ fi fún wọn lórúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ ìyanu ti ìgbàlà nínú ayé wọn. Ẹ jẹ́ kí ẹ̀mí kó jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wọn. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú láti máa gbà yín gbọ́, kí wọ́n mú àtẹ̀júmọ́ wọn kan wọn, kí wọ́n sì mọ, kí wọ́n mú kúrò nínú ẹ̀ṣẹ̀, kí wọ́n sì tẹ̀ sí ọ̀dọ̀ yín. Olúwa, ẹ ṣé, ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Na ọwọ́ rẹ sókè, kó o sì gbé ọwọ́ kejì síbikíbi tó bá ti ní ìṣòro. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìlérí tẹ́ fi fún wa àti ìdánilójú tẹ́ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìgbẹ́kẹ̀lé ìdánilójú ìṣiṣì tá a ní wípé tí a bá wo Jésù, tí a sì gbàgbọ́ nínú Jésù Kristi, arọ́pò wa, ìrúbọ tó kẹ́yìn, olùwòsàn wa, olùdáǹdè wa, a mọ̀ wípé ẹ ó wo olúkúlùkù sàn. Nítorí náà Olúwa, a gbàdúrà báyìí pé kí ẹ fi ọwọ́ kan ẹnì kọ̀ọ̀kan, kí ẹ mú iṣẹ́ ìyanu ìdáǹdè ìwòsàn yín tọ̀yìn wọ̀n wá lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín, ẹ là kẹ́ ẹ ríran lórúkọ Jésù. Etí tó di, mo pàṣẹ, là kó o gbọ́ràn lórúkọ Jésù. Àwọn tó wú sínú àgọ́ ara rẹ kó kúrò níbẹ̀ báyìí lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ohunkóhun kò yẹ kó wà níbẹ̀, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá lórúkọ Jésù. Ọgbẹ́ inú, gba ìmúláradá lórúkọ Jésù. Ìṣòro kíṣòro ti inú, ìrora kírora tó wà níbẹ̀, kí ọwọ́ Ọlọ́run kó fọwọ́ kàn nísìnyìí, kó wú ọ̀sán lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa pé ohun gbogbo tí àwọn èèyàn yìí bá ń béèrè fún níhìn yìí lọ́hùn yẹn, níbikíbi, níbi gbogbo tá a ti péjọ pọ̀ sí, Olúwa, àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ẹ fi agbára yín hàn, ẹ fi ìwòsàn yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, kí ẹ sì sọ olúkúlùkù di òmìnira báyìí lórúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu yín múlẹ̀, ẹ fi ìdí ìwòsàn náà múlẹ̀, ẹ fi ìdí ìdáǹdè náà múlẹ̀. Olúwa, bí a ó ṣe ṣe àmì tó kẹ́yìn, ẹ jẹ́ kí ìṣe kó wà àti ìfarahàn rẹ̀ kó wà. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, ó ti di ṣíṣe.
Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ bá wa dé góńgó yìí níbi ìwàásù tòní. Ó sì dá mi lójú wípé ẹ ti rí ìbùkún àrà ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á máa bùkún fún yín, ó dẹ̀ ti bẹ̀ yín wò lónìí, ó ti bùkún fún yín. Nínú ìwàásù tẹ́ ṣe gbọ́ tán yìí, ẹ ti gbàdúrà, ẹ ti béèrè fún ojú rere àti ìdàgbàsókè. Ó dá mi lójú pé ọba ọ̀run ti gbọ́. A fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín ká mọ bí àwọn ìwàásù tí ẹ̀ ń gbọ́ lóòrèkóòrè yìí látìgbàdégbà yìí bó ti ń ràn yín lọ́wọ́ àti bó ti ń ṣe ayé yín ní ire. Nínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lórí ayélujára tó jẹ́ www.dclm.org/connect. Inú wa máa dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. A fẹ́ gbọ́ ẹ̀rí yín, a fẹ́ gbọ́ ẹ̀bẹ̀ àdúrà yín. Bẹ́ẹ̀ bá sì ní ìbéèrè kan tàbí òmíì tẹ́ ẹ fẹ́ béèrè nínú ohun tó rú yín lójú, pàápàá jùlọ bí a ti ń lọ lójú ọ̀nà sí ìjọba ọ̀run yìí, ẹ ní òmìnira láti ṣe eléyìí, a ó kàn sí yín. Bákan náà, mo fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé ó máa dára, ó máa ràn yín lọ́wọ́ láti jẹ́ kí dídé ọ̀run kó jẹ́ àkọlé kan yín. Láti ṣe eléyìí, ẹ darapọ̀ pẹ̀lú ìjọ tí ó gba Bíbélì gbọ́. Bí ẹ ti ń ṣe eléyìí, ó dá mi lójú wípé ète yín, àkọlé kan yín á di mímúṣẹ. Mo fẹ́ sọ bákan náà wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́-àgùntàn WF Kúmúyì ìmíì tún ń bọ̀ lọ́nà ní kòpẹ́kòpẹ́ yìí. Ẹ fojú sọ́nà, ẹ pé ará àti àwọn ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀, ẹ pè wọ́n wá sínú ìpàdé yìí. Ó dá mi lójú àti ẹ̀yin àti àwọn àti àwa àjùmọ̀jẹ́ alábùkún fún.
Ẹ ṣeun púpọ̀.